Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and today's video is going to be wow. So let's get right into it. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo kàn ń wò nípa ṣátalẹ̀ fún wèrè yìí rí ni bí mo ṣe rí kinní yẹn. Ṣátalẹ̀ fáwáyé má ṣe rere tó bá rí mo yẹ lọ́n tú receipt. Ẹ mo wò ó pé aṣọ́ra lẹ̀ lọ́wọ́ wa rí ni. Ṣóyẹ Aláàjì ṣe wà ń explain fún mi pé ah, báyìí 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 báyìí. Mo ṣe ní ókè. Ṣó mo gbà tí mo rí gbogbo kíní ẹ̀, mo pa ṣé lè gọ̀ ni, ṣé lè dẹ́ǹsì ni? Tó bá ralẹ̀ lọ́wọ́ ọmọ onílẹ̀, anything can happen. O máa pé tó bá fẹ́ ralẹ̀, come and buy land from me. Me, I have a lot. Má fẹ̀yìntì kíní ẹ̀ torí glass. Me, I have a lot of properties. Tí fọkọ̀ bá wà nílẹ̀ kan, mo lè migrate ẹ lọ sílẹ̀ mi. Ilẹ̀ ni mò ń tà, ìtorí ẹ̀ ni mi ṣe jẹun. Tí ilẹ̀ kan bá ní issue, I will migrate you to another property. But tó bá lọ ralẹ̀, àná ọmọ onílẹ̀ tó ralẹ̀ lọ́wọ́ wọn yẹn, kò kí ń ṣàwọn ló níbi tí ẹ bá wa bí pé àwọn ọmọ onílẹ̀ tó ralẹ̀ lọ́wọ́ wọn, where are they? Àwọn tó kówó fún, where are they? Ó Gẹ̀ẹ́sì nǹkan tó ṣe ni àwọn tó ló talẹ̀ fóun, secret àwọn òkú ẹ ẹ receipt àwọn òkú ló lọ gbé wá. Ó láwọn tó gbowó lẹ̀ lọ́wọ́ òun, wọ́n ti kú.
Definitely ẹni tó ṣe ti kú nìyẹn.
Orí pé wèrè lélẹ́yìí kẹ́ ẹ ẹ̀yin sì wà ń bẹ̀, ẹ wá jókòó síbi kí n máa wojú yín. Ẹ gbọ́ mi, àwọn tó ta ilẹ̀ fún wọ́n ti kú. Nǹkan tó dé affect mi nìyẹn ní ilẹ̀ kan tí mo rà lábẹ́òkúta. Ngbà tí mo ra lẹ̀ ní Abẹ́òkúta, mo ra 2 acres. Àwọn tó talẹ̀ fún mi, ngbà tí màá débẹ̀, ṣé ó yé wọ́n ní àwọn orúkọ wo ni mo ní lórí tẹ̀rín ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Ẹ̀ fún mi, wọ́n ní àwọn family wo ló talẹ̀ fún mi. Ẹ má bínú o, ẹ má bínú, mo yanjú nǹkan kan ni o. Ṣé ń gbọ́ mi o? Wọ́n ní ta ló talẹ̀ fún mi lábẹ́òkúta? Ó ní pa Mr Latin kan, Emeka. Emeka wà lábẹ́òkúta. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn tó bá wà lábẹ́òkúta, tẹ́ bá mú Emeka, ẹ bèè lọ́wọ́ Emeka ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mo bá Emeka lẹ́yìn, mo fẹ́ lọ sórí ilẹ̀ mi. Ṣé you understand? Receipt tán fún mi, mo fún mọ́mì mi. Ṣé you get? Nígbà tí mọ́mì mi kú, mo mú receipt, mo bá lọ pé Emeka. Emeka já lọ sórí ilẹ̀. Ìgbà tí màá dé orí ilẹ̀, wọ́n ti lalé mọ́bẹ̀. Mi ì tún wá mọ̀nà ibi ni mo wá rìn sẹ́yìn. Mo wá lẹ́mẹ̀ká ní, àǹtí, sister, ṣé kìí pé nǹkan kan ṣe yín? Mo ní, sister, àmà jìnnà sáró ń bì mí ìyá wèrè. Mo mọ tí mo sọ, ilẹ̀ rèé, junction yìí mọ́ wo experience burúkú ni kinní tí mo sọ yìí. Ṣé o mọ̀ kó ti ralẹ̀ kó ti pẹ́? Even tílẹ̀ yẹn bá jẹ́ new, tó bá débẹ̀ bóyá after 1 year or 2 years, ibẹ̀ máa ti change. Mo wá ń ka ẹsẹ̀ sẹ́yìn, ibi ni ilẹ̀ mi rèé. Mo tún lọ wájú, mo bá lọ ẹ̀yìn, mo bá dà. Ọ̀rọ̀ tí mo sọ yìí, èmi àti Emeka Mr Latin, pa Mr Latin lọ́mọ Emeka, ó wà lábẹ́òkúta Dubai, ó wà lábẹ́òkúta. Mo bá débẹ̀, mo ní à, mo ra lẹ̀ ń bì báyìí ni kíní kan kíní kan náà, kò sí problem, kí lẹ fi ra lẹ̀? Mo bá gbé receipt jáde. Bí mo ṣe gbé receipt jáde, wọ́n bá fi wo èèyàn kan, ẹni yẹn bá bú sẹ́kún. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ẹni tó talẹ̀ fún mi, ìyàwó ẹ̀ nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Wọ́n lẹ́ni yẹn ti kú. Wọ́n ní receipt yìí kò sí signature àwọn kọ̀ọ̀kan ń bẹ̀. Mo ní àwọn náà talẹ̀ fún mi. Wọ́n bá ní kí n ká lọ́, bá mú mi lọ bẹ̀rẹ̀ ground yẹ. Wọ́n ní ibi náà kú sí, ẹ lè pè wọ́n. Mi lè gbàgbé láyé láyé mi. That is why if I want to buy property, I will buy property from àwọn tí mo mọ̀ pé Wọ́n lórúkọ tá a lè ríra wa mú, tá a lè drag ara wa. Ṣé you understand? Wọ́n ní kí n jí òkú. Ẹ sà, ẹ̀yin ní kẹ́ ẹ bá mi bá wọn sọ̀rọ̀, àwọn náà talẹ̀ fún mi. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ yín lẹ sanwó lẹ̀ fún wọn, ẹ̀yin ní kẹ́ ẹ máa bá wọn sọ̀rọ̀. Ẹ sà, èmi ò ń ṣe abókù sọ̀rọ̀, mi ì tí ì gbàṣẹ́ abókù sọ̀rọ̀ sà, mi ì gbàṣẹ́ abókù sọ̀rọ̀. Ẹni tó talẹ̀ fún mi, ibi tó wà nìyẹn. Ńgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ké níbẹ̀, Emeka ló wá sọ pé, "Sister, ẹ jẹ́ ká máa lọlé, ẹ̀yin náà ṣáà rí wọ́n ní ẹni yẹn ti kú, ṣé ẹ fẹ́ bòkú sọ̀rọ̀ níbí báyìí?" Àmọ́lẹ́mẹ́ka, ẹ sà, ẹ bá mi bá wọn sọ̀rọ̀, àwọn náà talẹ̀ fún mi. Wọ́n ní àwọn mọ̀ pé bóyá àwọn náà talẹ̀ tó tọ́ bọ̀, kò sí àwọn signatures kankan nínú ilẹ̀ yẹn. You don't understand? Mo tiẹ̀ kọ́kọ́ bínú, mo ní mi ìnira lẹ̀ mọ́ láyé mi. Mo ń tọ́ Ọlọ́run ti kọ kádàrá pé ọ̀tá mi ò ní. Mo bá tún lọ rà kan lọ́nà, kí lorúkọ ẹ̀, kí lorúkọ ọ̀nà bíbáyìí. Mo bá tún kọ́ yẹn o, ilé face me and face you. Mo bá kọ́ yẹn o, wọ́n náà bá mi gbàyàn síbẹ̀ o. Ẹ̀dẹ̀ kówó lé wá náà bá kúnlẹ̀, "Mummy, ọmọ àwọn ò tí ì jẹun láti last week." Ìkan ní ara òun ò yá. Àwọn tó ń bá mi gbà sílé ogun lóníṣòro. Mo kọ̀ wó láì mi pé ẹ̀yin a ní owó ilé. Wọ́n ní à mummy, bẹ́ẹ̀ ṣe ń wà wọ́n yìí. Ìkan bá tún sí ikùn ẹ̀, òun lápẹ́ndí, owó operation lòún wá. "Mummy, bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ bá tún lè fún wa lówó." Mo lé mi, èmi láyé mi, ọ̀rọ̀ ẹ̀rín kọ̀rẹ́, ẹ̀rín máa ń dùn yàn. Belinda Bright, ẹ̀rín tẹ́ ẹ̀rín yìí gangan lẹ fẹ́ jẹ́ kí show yìí dùn mí lénìí. You don't understand? Mo bá tún kúrò ńbẹ̀ o, mo bá tún ra ilẹ̀ lọ́wọ́ èèyàn kan. Ìgbà yẹn mi ò tí ì wá sínú Ìkọ̀tà, mi ì tí ì bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù ní Kọ̀tà. Ó ní sister mi kan tó ní ṣọ́ọ̀bù nínú Ìkọ̀tà yẹn, níbi tí ṣọ́ọ̀bù mi wà tẹ́lẹ̀, sister mi yẹn wà ńbẹ̀. Mo bá mọ bọ̀bọ́ yìí nínú Ìkọ̀tà, ó ní ọ́fíìsì nínú Ìkọ̀tà, ó ní builder lòun. Ló bá ní kówó wá, mo kówó fún un. Ó lóun ti ralẹ̀, ó ní kówó wá, òun ti ń bá mi kọ lọ. Èmi náà bá kówó wá. Wọ́n sọ fún mi pé wọ́n ti ṣe raft, wọ́n ti ṣe foundation. Wọ́n bá ní kí n mówó wá o, wọ́n fẹ́ ṣe foundation, wọ́n dẹ̀ máa pẹran. Mo tún sanwó ẹran, mo sanwó ọmọ onílẹ̀. Ẹ má ẹ̀rín máa ń dùn. Ẹ raṣọ ẹ fún mínísítà, ẹ raṣọ, ẹ dẹ̀ ń rẹ́rìn. Mi ní sọ́mọ́ o, ilé tẹ́ ń fi mí ṣe yẹ̀yẹ́. Mò ń sọ̀rọ̀ tó ń dùn mí lọ́kàn. It is true, most time it's protective. Ṣé you understand? Ṣé you understand? Mo bá sanwó ẹran o, mo bá sanwó aṣọ ìfàn ìlé dẹ̀ wọnú ẹ̀gbọ́n. Mo bá sanwó ẹran náà, ń fẹnu yẹran sọ́bẹ̀ fún mi. Náà bá tún bí mi, "Alájà, ṣe fẹ́ ká gbé lólókè tó rà ti fẹ́ dé lintel?" Náà bá bẹ̀ sí ní ya fọ́tò sí mi, náà bẹ̀ sí ní ya fọ́tò sí mi. Nínú tèmi náà nù ni mò ń gara kiri inú Lekki Phase One. Landlord ni mò ń sọ fún landlord mi pé ẹ má worry, mi ní pẹ́ kó lọ, mi ní pẹ́ kó lọ. A wá fẹ́ sanwó ilé mi. Mo bá sọ pé, à, èmi ò sanwó ilé mọ́ o, èmi ò sanwó ilé mọ́, mo ti kọ́lé. Wọ́n bá ní okay, since tí mi ò ti sanwó ilé mọ́, kò sí problem. Mo bá pe builder tó ń bá mi kọ́lé, ẹ wá mú mi lọ sí ibi ilé tẹ̀ ń kọ́. Ló bá ń fè ní dèní, ló bá ń fọ̀ ládọ́là. Mo bá pe sister mi tó wà ní kọ́tà yìí, èmi àwọn eléyìí lè pè o, mi ò ní sùúrù o, màá wọn lè pè o, màá bu ní èpè o. Ló bá gbé mi sínú mọ́tò, la bá lọ sọ́nà báyìí. Ọlọ́run tẹ̀ nìkan má gé orí mi. La bá lọ báyìí, là ń lọ báyìí, ilé dáa, ilé dáa, ilé dáa o. Ìgbà tó yá, ló wá gbé mi lọ sọ́nà ibìkan lọ́nà Ẹ̀pẹ́. Báwo ni ilé ṣe rákòrò? Báwo ni ilé ṣe rákòrò láti Lagos State dógùn State? Ìgbà wo ni ilé ní ẹsẹ̀ tí ilé bẹ̀rẹ̀ sí ní rá? Ah, ojú mi rí o. Ẹ̀yin tẹ́ ní kí n má sọ̀rọ̀, kò lè yé yín. Tẹ́ bá mọ nǹkan tí ojú mi ti rí lábẹ́lẹ̀, tí mò ń pa mọ́ra, tí mò ń pa mọ́ra. Báwo nílé ṣe wá rákòrò tí lè di bọ́ńbọ́ì tó ń rá tó rá dógùn State? Nọ́mbà bẹ́ẹ̀ sí ní mú wa kiri. Ló bá ní ẹ Àwọn workers tó wà ń bẹ̀, wọn ò wá lẹ́nìí. Ó dà, ibo nílé wà? Ṣé bí nílé wà? Ló bá tún mú mi lọ sẹ́yìn ibì kan níbi ọ̀nà Dangote Refinery. Wọ́n ti bẹ̀rẹ̀ Dangote, wọ́n kàn ṣe ń fẹnu sọ̀rọ̀ Dangote Refinery yẹn. Ló bá tún mú mi lọ bẹ̀ lọ́dún náà lọ́hùn. Mo gba station lọ. Ó ní brother mi kan ní Ìkẹjà, ó ń jẹ́ Ṣítù. Mo bá sọ fún wọn, àwọn brother mi yẹn bá pè wèrè ó dáhùn. Àwọn brother mi yẹn bá ṣáà invite ẹ over. Ìgbà tó dọ́dọ̀ wọn, ló bá ẹ ṣe mí jẹ́jẹ́ o, òun ò kọ́lé o bóun ṣe wà yìí. Èyí tó dùn mí jù lówó ẹran, owó ẹran foundation. Èyí tó dùn mí ṣẹ́ mọ̀, ẹ tún wá gbá mi. Èmi wá ti kọ́lé. Ah, èmi ti wá kọ́lé ọ̀lànífà. Ó fẹ́ lọ meet boyfriend. Ah, ìyá ọkọ ẹ̀ ló wà, má jẹ́ kán mọ̀ kó ti ní another boyfriend. Irọ́, irọ́, irọ́. Nǹkan tí mò ń sọ ni wípé ọ̀rẹ́ lásán ni. Kí ló ń ṣe yín báyìí? Ọ̀rẹ́ lásán ni náà, kò ń ṣe irú serious bẹ́ẹ̀ yẹn.
Lọ́rẹ̀ obìnrin kò láti máa bóbìnrin ṣọ̀rẹ́. Ọkùnrin lọ̀rẹ́.
Orí ó yọjú lẹ́yìn, ó fi irun ẹ̀ hàn mí. You look so beautiful, mama. You look so beautiful.
Báwo sọ jọ?
Ẹ fẹ́ sanwó oorun? Ah.
Tí kẹ lọ́pẹ́ o.
Sorry, sorry. Kí lẹ ṣe fún sìn?
Ó ní kó máa fọ́
Má fọ ọkàn lórí náà. Kí ló dé ń ṣe báyìí? Ó mọ kó mama. Sorry, sorry. Come and take, come and take, take. Sorry, sorry. Take, mama. Take, mama, take.
Tí boyfriend ló ti fọwọ́ kàn.
Pẹ̀lẹ́.
Wọ́n á fọ́.
Ṣé ẹ̀ ń gbọ́ mi, ẹ̀yin èèyàn mi? Wàhálà, àwọn èèyàn rẹ́rìn. Kí ló ń pa àwọn èèyàn lẹ́rìn báyìí?
50,000.
Ẹ má dáhùn, 50,000 ṣù.
Last excuse. Ibi tí o bá ti ṣe ló ti.
Ẹ kúrò jọ. Àríkẹ́, mò ń ṣe nǹkan lọ́wọ́, mò ń ṣe ṣó. Ẹ mọ̀ nǹkan tó dùn mí jù láyé yìí? Àríkẹ́, Àríkẹ́ ò ṣájọ́ lọ sórí property yẹn ni. Bọ̀bọ́ kan nínú kọ̀tà tó ń gbé wa kiri báyìí, tí ilé ń rákòrò, ó fẹ́ lọ bẹ́ wa lórí. Wèrè fẹ́ lọ bẹ́ wa lórí ni o.
Wọ́n fi àṣebẹ̀ tán mẹ́kọ̀.
Bóyá ah, orí ẹ parí tẹ́tẹ̀lé mi. Mo yá mẹ́kọ̀ọ́. Hello, yes sir, a ti wà ń bẹ̀, àdúgbò tá a wà, màá tún gbàgbó fún wàláì. Èyí tó wá dùn mí jù ni wípé nínú orí mi, mo ti kọ́lé, mo ti forí set bedroom. Ẹ lọ fún lóúnjẹ. Mo ti sọ a ní mo ti gara pé mi ò fẹ́ lé mọ́, pé kán gbélé lẹ̀. Mo ti ṣe bedroom nínú brain mi, mo ti lọ ra furniture nínú brain mi, àwọn ibi tí mo máa set bed sí tí Ọlọ́run má jẹ́ àgọ́kù.
Ilé tẹ́kọ̀ sí mọ̀wé náà kọ́.
Ah, ah, mo ti sọ gbogbo ẹ̀ ń bí. Ọlọ́run má jẹ́ àgọ́kù. Ẹ gbọ́ mi, mo ti fojú set kitchen, mo ti tó sitting room inú brain mi. Mi ò dórí ilẹ̀. Èyí tó wá fi pa mí kú, òun ló wọ ẹ̀rọ foundation. Mo wá bèèrè ọ̀bọ̀dá yín pé, bọ̀dá ẹ sà, excuse me sir, ní orúkọ yín àti ìdílé yín, owó ẹran tí mo fún yín, àwọn wo lẹjọ pa ẹran yẹn jẹ? Àwọn ọlọ́pàá bá gbẹ̀rìn. Ẹ sà, ọ̀rọ̀ ẹran yẹn dùn mí ju ọ̀rọ̀ owó ilẹ̀ lọ. Ẹ tàn mí, ẹ gbowó ẹran foundation, ẹ dẹ̀ ń rẹ́rìn. Ọ̀rọ̀ ẹ̀rín kọ́ ni mò ń rìn. Ṣé ọ̀rọ̀ ẹ̀rín ni mo gbé kalẹ̀ yìí? Jẹ́ ká change aṣọ. Wọ́n ti rí bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú, aṣọ yìí purple with touch of bronze, ó wá ní baby pink ní middle. Àwọn aṣọ àwọn tó ga nínú ayé rẹ̀. Ẹ ti rí gbogbo body ẹ̀, ẹ ti rí gèlè ẹ lélẹ́yìí. Aṣọ àwọn tó ga nínú ayé ni. Ẹ ń rẹ́rìn ẹ̀ fún mínísítà ẹ̀dẹ̀ rajà. Máa máa lọ nísìn. Ọ̀rọ̀ pásítọ̀ ni mo fẹ́ sọ. Ẹ̀dẹ̀ tí ń bí mi nínú because ẹ̀rín máa ń dùn yàn pé fẹ́rí kó wá máa bẹ́ẹ̀ ka kẹjọ máa kà kó máa bá mi kọ bó ṣe ń kaṣọ. Ẹ̀rín ó máa ń dùn yàn. Ah, wọ́n tún ní, "Admin, please block warrior president." Ṣé adúrú ìṣòro ayé mi tí mo kó sílẹ̀ yìí, wọ́n gba owó ẹran foundation lọ́wọ́ mi, wọn ò dẹ̀ ralẹ̀, ẹ tún ní kán block mi. Kí lẹ fi yàtọ̀ sí Gistlover? Kí lẹ fi yàtọ̀ sí Ṣẹpẹtẹrì Gistlover? Gbogbo yín jọ ń ni mí lára ni, ẹ ń ni mí ní ara. Ẹ gbọ́ mi, làwọn ọlọ́pàá bá béèrè pé, ẹ gbọ́, owó foundation, owó ẹran foundation, Báwo lẹ ṣe ṣe? Ó bá ní àwọn ò rẹran, ẹ rẹran, but ojú ẹ tún gbé mi dé kára ní bus stop. Wọ́n ní pé owó ẹran tí mo san, àwọn lọ gbà lọ́wọ́ mọ́là padà, àwọn fún mọ́là ní percentage. Láyé mi tí mi tí kú, ẹ dẹ̀ gbá mi tinú tẹ̀yìn, ẹ gbá mi blue black. Aná tún drive mi dé kára níbi tí inú mi ń dùn dé. Latest landlady, wọ́n gbé mi dé kára, mo sanwó ẹran fún mọ́là ni wọ́n ń pè ló ẹ̀yin ọmọ onílé, iye báyìí la máa san o. Nínú tèmi náà ń dùn ní mò ń gara kiri, nínú ọkàn mi ni mò ń gara kiri. Belinda Bright, ẹ ṣe. Àmọ́ 200 star yìí kò tí ì ka owó ẹran tí mo san lọ́jọ́ yẹn. Ó ti yẹ yín, ẹ̀ ń rẹ́rìn, ẹ̀ ń fi mí rẹ́rìn. Ṣé ẹ̀rín tẹ́ ń rìn yìí, ẹ̀rín tẹ́yìn rìn yìí, ṣó dá báyìí? Ṣẹpẹtẹ́rì Gistlover, gbogbo ẹ̀yin blackmailers, ṣe rí pàwá ní content mi? Ọ̀rọ̀ tí mo sọ, mi ìparọ́ o, kò kí ń ṣe content irọ́ o. Mo serious. Ẹ rí pé mò ń dárúkọ, mi ò ṣeré o. Sister mi tí mo fẹjọ́ bọ̀bọ́ yẹn sùn, ó wà nínú ìkọ̀tà di ọ̀la. Mi ò ṣeré o. Ẹni ẹ̀gbọ́n tó bá ń wò mí, Ṣítù lórúkọ bọ̀dọ̀ ọlọ́pàá yẹn, ó wà níkẹjà, ó ti kúrò níkẹjà nísìn. Ṣítù, Mr Ṣítù níkẹjà lóyè ọ́fíìsì commissioner of police lọ́dún náà lọ́hùn. I'm not joking o, but mo kàn sọ fún yín ni pé life history tèmi gan content ni. Mo lè sọ for 100 years tẹnu ò ní romi, tẹ̀dẹ̀ máa máa rẹ́rìn, tẹ̀dẹ̀ máa máa kẹ́kọ̀ọ́ níbẹ̀. Bọ̀ṣẹ́rí ẹ̀yin blackmailers tẹ́ ẹ̀gbọ́nràn yìí, tẹ́ bá lẹ̀ ní fi mí lẹ̀, mi gò ní fi yín lẹ̀. Belinda Bright, ṣé 200 star tẹ́ fi lẹ̀, ṣó lè heal bọ́n ṣe traumatize mi, wọ́n gbé mi lọ kára lọ ra ẹran foundation láì sílẹ̀? Mò ń béèrè ni torí ẹ̀ rẹ́rìn. Tán bá ní kó ṣe òun jẹ́jẹ́, báwo ló ṣe fẹ́ san owó? Báwo ló ṣe fẹ́ san owó? Ó sọ bó ṣe fẹ́ san owó, ó bowó yẹn jẹ́ mọ́ mi lọ́wọ́ ni o, torí àwọn tí mo gbẹ́jọ́ lọ bá kì í ṣọ̀fẹ́ o, kò ní bọ́fẹ́ dé o. Ó ti eyín, ó bowó yẹn jẹ́ mọ́ mi lọ́wọ́. Mi ì jẹ́ kó sú mi, mi ì jẹ́ kó sú mi. Mo ní gèlè silver fẹlẹ́ yìí ó fún mi ní gèlè yẹn, gèlè yẹn dẹ̀ wọnú ẹ̀ pa. Fún mi ní gèlè silver yẹn, gèlè silver tó wà mí, ó wọnú ẹ̀ pa, ó mú pa. No, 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 ìyẹn grey yẹn yà. Mi ì jẹ́ kó sú mi o. Nígbà tó di kò ju bí ọjọ́ mélòó kan lọ, ọ̀rọ̀ tí mo sọ yìí ti pẹ́ o. Ìgbà kò ju bí ọjọ́ mélòó kan lọ, à ń ṣeṣẹ́ lọ́jọ́ náà lọ́hùn ni lèèyàn kan bá sọ pé òun rò mí pin, pọ́ta mi ò lè kọ́lé láyé. Ah, ọ̀rọ̀ yẹn wọ̀ mí lára. Mo bá pe ọmọ mi kan tí mo mọ̀. Ṣé èmi tí wọ́n ti gbá, ṣó yẹ kí n tún pé èèyàn? Èmi tán ti gbá, tán gbowó ẹran lọ́wọ́ mi. Má ṣe gèlè yẹn bẹ́ẹ̀, fi sórí ibẹ̀ yẹn. It does not matter, fi sórí ibẹ̀ yẹn. Ẹ má máa, ẹ má bá mi take anything táwọn èèyàn bá máa wé sí orí wọn. Etí ò gbọdọ̀ kanlẹ̀ rárá. Mo fọlọ́run bẹ̀yìn. Anything tí àwọn èèyàn bá máa wé sórí wọn, àlìkáwà ní ẹrù Ọlọ́run. Àwọn tá à ń taṣọ fún, tá à ń ta gbogbo nǹkan fún wọn síbí, ṣùgbọ́n ṣẹ̀dá wọn wà níbí. Ẹ má jẹ́ kí n tẹ́nibọ̀dì bá máa fi sí orí wọn kó kan ilẹ̀. Ibẹ̀ yín ní ẹjọ́ àní ṣe orí tí ò ní dáríjì wá. Jẹ́mi ẹni pé kẹ́ máa bá mi tẹ́rọ̀gì síbí, torí àwọn aṣọ tí mò ń ná àtàwọn gèlè ẹ̀mí ìfẹ́ kí tí wọ́n kan lẹ́lẹ̀. Ẹ gbọ́ mi nǹkan tí mi sọ. Mo bá tún pe ọmọ yẹn, ọmọ mi ni ẹlòmíì wá àṣẹ onílẹ̀ yẹn lò onílẹ̀ ó yá, báwo ni, bla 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 bla. Labatu ọjọ́ tí mo fẹ́ ra lẹ̀ yẹn, àwọn ọmọ onílẹ̀ yẹn ò ti attend sí wa. Bọ̀ mo sọ fún ọmọ yẹn pé ilé ìtàn bá gbá mi, ikú pa ẹ́. Ọmọ yẹn ní kí n má worry, wọn ò ní gbà mí. Àwọn ọmọ onílẹ̀ yẹn ò ti attend sí wa. Láàárọ̀ ọjọ́ ọdún la lọ ra lẹ̀ yẹn. Àwọn ọmọ onílẹ̀ yẹn wà, ọmọ ẹni máa fojú kékeré wo, ó máa kó cash dání. Cash báwo? Wọ́n ní rọ́ ni. Tábà ṣí polybag hàn wọ́n lọ́jọ́ yẹn, wọ́n ẹ̀bẹ̀ sí ní pera wọn jọ nìyẹn. Nọ́mbà talẹ̀ fún mi. Ọmọ yẹn ló wá já mi sí. Téèyàn bá fẹ́ ra ilẹ̀, àwọn nǹkan kan tó máa gbà, tó máa gbà, tó máa gbà, tó máa ní lọ́wọ́ tó bá fẹ́ ra ilẹ̀. Ọmọ yẹn ló wá já mi sí. Mo dẹ̀ ra ilẹ̀ yẹn lọ́jọ́ yẹn. Mo lọ, mo fọ́ ọmọ yẹn lówó agent, mo lọ. After few months, ọmọ yẹn dẹ̀ pè mí. Níbo lẹ wà lájà? Mo ní mo wà nílé. Ó dẹ̀ wá bá mi nílé lọ́dún náà lọ́wọ́, ti pẹ́ díẹ̀ o. Ó ní kí n jẹ́ ká jọ débì kan.
Mo dẹ̀ tẹ̀lé. Ṣé gbogbo Arámidé 50 star, ojú òní tì í. Ṣé rí gbogbo tẹ́ ẹ ra wọlé lẹ́nìí, ohun tí mo lè fi dáríjì ẹni yẹn, òun ni kẹ́ ẹ dá owó ẹran mi pé kẹ́ ẹ raṣọ ẹran tán gbé mi lọ kára tán tún lọ gba owó lẹ́yìn ẹran foundation, òun ni kẹ́ ẹ dá owó mi pé lẹ́nìí. Òkété ń flag wa kẹ́ àbáyé òkété fẹ́ polúkúmuṣu ni, òkété orí ẹ fẹ́ dàrú ni. Ẹ má rẹ́rìn, ẹ̀rín máa ń dùn. Tí tí bá ń sọ̀rọ̀ ayé mi, tẹ bá ń rẹ́rìn, ó máa ń dùn mí. Mò ń sọ̀rọ̀ life mi, ẹ̀dẹ̀ ń rẹ́rìn. Ó dáa, kí lẹ fẹ́ rí gbà nù kẹ kí mò ń sọ̀rọ̀, ẹ̀ ń rẹ́rìn? Kí lẹ wá fi yàtọ̀ sí Ṣẹ̀pẹ̀tẹ̀rí Gistlover? Òkété ẹlẹ́wọ̀n, ìgbẹ́ ìdájí ẹlẹ́wọ̀n, ẹ̀wọ̀n ṣe new year. Ẹ̀hẹ́n, Òkèyẹmí ti fún mi 500 star. Ó dáa, ẹ ra aṣọ o, kẹ́ẹ̀dẹ̀ kẹ́ ẹ ra fọ́kó mọ́, kẹ́ ẹ ra bóyòyò bóyòyò bí àṣà ìyá kí lorúkọ ẹ̀, ẹ ra bóyòyò. You love today's chat. A ṣì ń lọ sọ́dọ̀ pastor. Ẹ lè tàn mí. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ níbẹ̀rẹ̀ show yìí ni wípé I have a lot of things tí mo lè sọ fún yín lọ́rọ̀ ara mi, tí mo lè fi gbà yín níyànjú pé downfall of a man is not the end of a man. A man should continue to struggle. In process you want to destroy someone to make yourself feel good, you are destroying yourself in disguise. But wo lè mọ̀. Ẹ la favour yẹn ló ṣiṣẹ́ fún mi láàrin ọjà. Ẹ mọ̀ pé tí n bá ń jáde, mi kì í mi lè ṣe kí n má lo la favour. La favour yẹn gangan gan ló ṣiṣẹ́ fún mi láàrin ọjà. Mo sì ń bọ̀ now. Bọ̀bọ̀ tí bí yẹn ń sanwó ẹ̀ kelekele ìyẹn, bọ̀bọ̀ tọ̀hún yìí, ó kọ̀ bówó yẹn nu jẹ́. Àwọn tí mo dẹ̀ gbẹ́jẹ́ lọ bá náà, wọ́n bá yé owó jẹ́. Ọmọ ẹ bá ní, "Alájà, ẹ jẹ́ ká jọ débì kan." Mo bá tún tẹ̀lé ọmọ yẹn, mo è tẹ̀lé ọmọ yẹn. Ṣe mọ̀ ẹjọ́ ta lọ́ra lẹ̀ yẹn, ìgbà tá a fẹ́ wọbẹ̀, ọ̀kadà ò lè wọbẹ̀ gan, mọ́tò ò lè wọbẹ̀, á dúró sétí títì ní abẹ́ igbó báyìí làwọ̀ débẹ̀. Ìgbà tí màá débẹ̀, ọmọ ẹ ti clear gbogbo ilẹ̀ yẹn. Ọmọ ẹ ti fi owó agent tí mo fún lọ́jọ́ yẹn, ọmọ ẹ fi ṣe fence. Mo ti sọ̀rọ̀ yìí fún yín rí dáadáa. Mo lè pe ọmọ yẹn nísìn, mo lè fi sí speaker kẹ́ ẹ gbọ́. Mo ti sọ̀rọ̀ yìí rí fún yín dáadáa. Mo ti sọ̀rọ̀ yìí rí fún yín dáadáa. Mo fọ́mọ yẹn lówó lọ́jọ́ yẹn, owó agent tí mo fún. Ṣe mọ̀ pọ́mọ yẹn lọ fi bá mi ṣe fence? Ó kò bá mi ṣe bóyá bíi two two, bóyá bíi three or four coaches lọ́mọ yẹn ṣe round. Owó sì níyì gbà tí mo sọ fún yín. Bí mo ṣe débẹ̀, mú ta ló nílẹ̀? Ó nílẹ̀ yín lélẹ́yìí máa. Mo ní ilẹ̀ mi. Ilẹ̀ wo? Ó nílẹ̀ ta wá rà lọ́jọ́ báyìí báyìí. Mo ní ta ló wá kọ́ fence síbẹ̀? Ó ní èmi. Owó tẹ́ ẹ fún mi, owó agent ni mo wá bá yín fi kọ́ fence síbẹ̀, torí nǹkan tẹ́ ẹ sọ fún mi pé wọ́n ti gbá yín rí, wọ́n ti ṣèkà fún yín rí lórí ilẹ̀. Ah, really? Èlò ló ní ó bá sọ? Mo fún níbi double owó yẹn or times three owó yẹn instantly. Mo ṣẹ̀ wá fún ní check pé kó lọ ra more blocks and cement. Ó wá bá mi ṣe fence, ó ga dáadáa. Làríkẹ́ ń tì mí pé kí n jẹ́ ká kọ́, kí n jẹ́ ká kọ́lé yẹn, kí n jẹ́ ká kọ́lé yẹn. Àríkẹ́ ń tì mí pé kí n jẹ́ ká kọ́ ilé yẹn o. Mo ní, Àríkẹ́, tá bá kọ́, inú gbó ní bíbá àwa nìkan. Àríkẹ́ ni mo ní kí n jẹ́ ká kọ́ jọ, pé tá bá kọ́ tán, à lọ gbalé sí Abraham Adesanya. Ngbà tí mo rí pé ilé ojú oorun náà ń kọ́ fún mi lọ́hùn, mo yà sáré pé landlady mi lọ́dún náà lọ. Mo yà sáré bẹ̀rù pé, "Mummy, ẹ má bínú, mi mọ̀ nǹkan tó ṣe mí jọ yẹn, mi ò tí kó kúrò lé o." Mo wà force, mo sanwó ọdún mi, akọ́lé yẹn.